Nígbà tó wá gbà lórí à ìyá rẹ̀ wò, kí ló dé tó dé ṣe tó yìí? Ó ní à èyí ò mọ tẹ́ ṣe fẹ́ mi, tẹ́ ṣe fún mi pọ̀, èyí máa gbọ́ tó bá yá. Nígbà tó lọ sí ìkànnì níjọ́ Sunday, Túráyọ̀ wá gbóúnjẹ fún bàbá, wọ́n dẹ̀ gbóúnjẹ wá. Ìgbà tó délé, mo tún pè bàbá, báwo ni? Wọ́n ní wọ́n ti ṣe white rice fáwọn, àwọn òjẹjọ. Bàbá, owó yín kọ́ àtowó oògùn. Wọ́n ní kí n má tí ì fowó oògùn ránṣẹ́, kí n má ì fowó àwọn ránṣẹ́, owó oúnjẹ àwọn kí n mú dání. Mi ò mọ̀ pé bàbá ti ń dágbére fún mi ní o. Inú mi dùn pé bàbá mi ò kúkú ìyà, kò kúkú òṣì, kò kúkú bànújẹ́. Olúwa ṣeun. Gbogbo ẹ̀yin bàbá mi àáfà tẹ́wá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀ lérè láyọ̀ àtàlàfíà, àwa náà dàgbà, ọmọ rí àgbẹ̀yìn wa. Gbogbo ìta ti ṣe òní bàjẹ́ o. Ẹ ṣé, gbogbo ní tíátà, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, ẹ ṣé o.
Last respect. Last respect. Thank you, ma. Thank you. Thank you, ma. You stay.
Okay.
Ẹ jẹ́ ká làjà ọ̀rá máa lọ. Ẹ ó ti dá bẹ́ẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ sún ẹ̀yìn, ẹ jẹ́ ká bọ́ tàbí kọ́ lè ráyè fún un. Ẹnì tí ẹ jẹ́ ká bọ́ ta àbọ̀.